Wọ́n ti fẹ́ẹ́ wọ alága APC Ganduje, ìyàwó àti ọmọ rẹ̀ lọ sí kóòtù. Eléyìí lohun tí wọ́n ṣe o. Gbogbo ètò ló ti parí báyìí lórí bí àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ Kánò ṣe máa fojú Alhaji Umar Ganduje tí í ṣe alága ẹgbẹ́ APC, ìyàwó rẹ̀ abilékọ Hafsat Ganduje, ọmọ rẹ̀ àtàwọn mẹ́fà míì bá ilé-ẹjọ́ lórí ẹ̀sùn ìwà ọ̀daràn àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù tí wọ́n fi kàn wọ́n. Ikọ̀ Aláròye gbọ́ pé níwájú adájọ́ ilé-ẹjọ́ gíga kan tó wà ní ìlú Kánò ni wọ́n máa fojú wọn bá ẹ̀sùn ìwà ọ̀daràn pé wọ́n gba rìbá owó dọ́là tí iye rẹ̀ jẹ́ 400,000 ó lé díẹ̀, $413,000, àti ṣíṣí ipò lò ni wọ́n fi kan Ganduje. Nínú ìwé tí wọ́n fi pe Alhaji Ganduje lẹ́jọ́ ni wọ́n dárúkọ àwọn bíi Alhaji Abdullahi Umar Ganduje tí í ṣe alága ẹgbẹ́ APC, ìyàwó rẹ̀ abilékọ Hafsat Ganduje, Ọ̀gbẹ́ni Abubakar Bawuro, Umar Abdullahi Umar, Jibila Mohammed, iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Lamash Properties Limited, Safari Textile Limited àti Lesage General Enterprise lẹ́jọ́. Àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ Kánò ní àwọn ti pèsè àwọn ẹlẹ́rìí 15 sílẹ̀ tí wọ́n máa sọ̀rọ̀ ta ko àwọn olùjẹ́jọ́, pàápàá jù lọ lórí ẹ̀sùn rìbá táwọn fi kan alága ẹgbẹ́ APC náà. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.